Six, 7, 8, 9, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 26, 27, 30. Lovers all over the world, a ní rí dààmú o.
Àmín Jésù.
Ogun tí ẹnikẹ́ni bá ń jà ní kọ̀kọ̀ yóò di ẹ̀rí gbangba.
Amen.
Ogun tẹ́nikẹ́ni bá ń jà ní kọ̀kọ̀ yóò di ẹ̀rí gbangba.
Amen.
A ó rí àánú gbà. Ẹ̀yin mọ̀mọ́ yìí, kí ló ṣe yín?
Fibroid ni o.
Kí lẹ pè é?
Fibroid.
Ṣé ẹ mọ́ra yín rí ni?
Rárá o, nígbà náà láti pàdé.
Ìbílẹ̀ ti pàdé.
Bẹ́ẹ̀ni.
Eléyìí, ọdún mélòó lè báyìí?
9 years.
Ẹ sọ̀rọ̀ sókè díẹ̀.
9 years ní tọkọ mi ti kú, ọdún kẹsàn-án.
Ọdún 9 tọkọ yín ti kú.
Bẹ́ẹ̀ ni sà.
Ní eléyìí ti ṣẹlẹ̀ báyìí?
Bẹ́ẹ̀ ni ló ti
Ṣé 100 and fibroid lélẹ̀?
Wọ́n ní Kò sí owó, kò sí agbára, àti jẹ gan nira.
Ẹ wàá rówó ṣe láti gbà yẹn?
Mo máa lọ tọrọ
Ẹ̀dúró láti ọdún 9, 9 years ago. What? Kí ló dé?
Kò sí agbára.
Ah, ah. Ṣé ẹ bẹ̀bẹ̀ lọ́wọ́ èèyàn, ẹ rí àwọn kankan lọ bá ni?
Wọ́n bẹ̀bẹ̀ lọ́wọ́ èèyàn, a dẹ̀ rí àwọn èèyàn lọ bá, but nǹkan tí wọ́n sọ ni wípé ẹnìkan ò lè dá owó yẹn sílẹ̀, kò sí agbára. Wọ́n wá ní kí n máa lo nǹkan. Àtìgbà yẹn mo ti kò sí débi pé gbogbo nǹkan tán, kò sẹ́nìtì mọ́. Wọ́n bá nǹkan tọkọ mi fílẹ̀, gbogbo ẹ̀ la ta, kò sí nǹkan kan mọ́, pé ó máa bọ́lẹ̀, ó máa bọ́lẹ̀ títí dàkókò yìí. Ara dẹ̀ ni mí, ìnira ni láti 9 years.
Láti 9 years.
Bẹ́ẹ̀ ni sà, tọkọ ti kú tó ti dèmi àtọmọ márùn sílẹ̀.
Ẹ tọkọ yín ṣe kí ni?
Tọkọ mi ti kú tó ti dèmi àtọmọ márùn sílẹ̀. Ní tó fa ìrìn àjò àwọn ọmọ mi gan nìyẹn, tó fi di pé wọn ò kàwé mọ́. Ìmí lọ sẹ́kọ̀ọ́ lọ ṣe iṣẹ́, ìmí lọ.
So intent sọ nísìsiyìí pé 9 years ní kinní ti wà báyìí.
Bẹ́ẹ̀ ni, ó ti wà bẹ́ẹ̀, ọdún kẹsàn-án.
Ẹ dẹ̀ ní fibroid ni.
Bẹ́ẹ̀ ni sà, ìnira ojoojúmọ́ ti pọ̀ jù. Tí Àmín Jésù Kristi.
Ẹ ní rí ìnira. Ẹ ní rí ìnira.
Àmín Jésù.
Ẹ ní rí ìnira.
Àmín Jésù.
Ẹ wá lọ hospital báyìí.
Bẹ́ẹ̀ ni sà.
Mò ń gbọ́ tẹ́ ní wọ́n ní kẹ́ mú ₦500,000 wá. So torí 500,000, kínní ti wà níkùn ìyá ẹ̀ láti 9 years. Ẹ bá ń ṣe à. Ẹ̀yin abiyamọ, ẹ̀ ní sunkún.
Àmín Jésù Kristi.
Ẹ̀yin abiyamọ, ẹ ò ní rí wàhálà, ẹ ò ní rí dààmú.
Jésù Kristi.
Ẹ̀yin abiyamọ, ohun tí èsè tí yín wọ̀n ní gbé sí yín lára.
Àmín Jésù.
I felt so much pity for this woman. Ẹ bá ń pín fáwọn èèyàn. Àwọn èèyàn ńlá mẹ́wàá kọjá. Àwọn èèyàn ńlá mẹ́wàá kọjá. Àwọn èèyàn ńlá mẹ́wàá kọjá. Pẹ̀lú náà ní kẹ́ ẹ mú wa lọ hospital.
500,000.
Ẹ sọ̀rọ̀ òkè mọ́ mi wá.
500,000, sir.
Náà ni ẹ mú wa pẹ̀lú ikùn yìí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ dẹ̀ sọ pé ṣé kinní tí mo wo ìṣó rí ni?
Kò rí rárá, ó kàn dúró sójú kan tí wọ́n fẹ́
Àwọn àgẹ́tì tí mo sọ, wọ́n ní òrí Àti pé ṣé tòótọ́ ni?
Wọ́n ní ṣé lóòótọ́?
Ṣé tòótọ́ ni? Torí èmi ò lè fọwọ́ kàn o.
Òótọ́ ni, ó le bí òkúta, ó le gbọ̀ngbọ̀n.
Yéè.
Síbẹ̀ ni.
Yéè.
Tí n bá jẹun díẹ̀, bá dàbí pé mo ti jẹ gbogbo oúnjẹ ilé ayé, ó máa dúró sí.
Ẹ dìde ná, ẹ dìde ná, ẹ dìde. Ẹ róró yín dáadáa o.
Ẹ wo Facebook torí comment kò gbé comment.
Ẹ wọ́n ń gbé wá ń bí báyìí. Wọ́n ń gbé wá ń bí báyìí. Ẹ rí ọwọ́ Ọlọ́run, ẹ jókòó. So ẹ̀yin kọ́ kí náà ní kẹ́yìn mú wá mọ́mì?
500,000 ní usage, wọ́n làwọn máa fi ṣe operation. Láti 5 years ni mo dẹ̀ ti ń gbé kiri. Ìgbà táwọn èèyàn sọ pé wọ́n máa ń bí bí ẹni bímọ, kò dẹ̀ sí owó kankan lọ́wọ́ mi, ọkọ mi dẹ̀ ti kú. Ẹ dákun, ẹ ṣàánú mi o, arọ mi ni o.
Ẹ ní sùúrù, ọkọ tí yín náà ti kú?
Bẹ́ẹ̀ ni sà.
So that means pé opó lẹ́yìn méjèèjì.
Bẹ́ẹ̀ ni sà o, bẹ́ẹ̀ ni o. 500,000 náà ní kí ló
Ìgbà wo lọkọ tí yín kú?
Kò pẹ́ tó kú tán náà ni wàhálà ìbẹ̀rẹ̀ o. Kò pẹ́ tọkọ mi kúrá ní wàhálà ìbẹ̀rẹ̀. Àtọdún karùn-ún lélẹ̀, bí ọdún kẹfà tọkọ mi kú lélẹ̀ yìí, pẹ̀lú àwọn ọmọ márùn-ún. Àwọn ọmọ mi wà ní ilé.
Ọdún kẹlòó?
Ọdún karùn-ún.
Tí ọkọ yín kú rè?
Ọdún kẹfà tọkọ mi kú lélẹ̀, ọdún karùn-ún tí mo ti ń rukù yìí kiri lélẹ̀.
Pẹ̀lú ọmọ mélòó?
Pẹ̀lú ọmọ márùn-ún.
Ah, ẹ̀yin lẹ bímọ márùn-ún?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin náà lẹ bímọ márùn-ún?
Bẹ́ẹ̀ ni sà.
Ah, ah. Ọ̀rọ̀ ń jọra wọn o.
Àmọ́ra wárí bí náà láti.
Ẹ̀ náà mo mọ̀ pé ìmọ̀ra ẹni tí wà bí kẹ́yìn tó dé. Àbí?
Ó ti pẹ́.
Ìyá yìí ti wà ní church Káwọn tó dé, mo ti rí yín bí ẹ̀mélòó kan church kí n tó máa rí mọ̀mọ́ yìí. Now, ẹ̀yin ní ọdún kẹsàn-án rè tí ọkọ yín ti kú. Ẹ̀yin ní ọdún 5 rè tí ọkọ yín ti, ọdún kẹfà ń ti yín.
Bẹ́ẹ̀ni, ọdún karùn-ún tí mo ti ń fibroid.
Ọdún 5 tẹ́ ti ń fibroid. Ẹ wá ní ọkọ yín náà ti kú.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀dẹ̀ lọ́mọ márùn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní kú lójijì.
Àmín. Àmín Jésù.
Kí lè fẹ́ káwọn èèyàn ó ṣe fún yín?
Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà ó dákun kó ràn wá lọ́wọ́ ni.
Kán ṣàánú fún wa.
Kán ṣàánú fún mi ni.
Àwọn náà ò ní kú.
Àwọn náà ní kú, wọn ní fìnira lólé ayé wọn, ara ò ní ní yín o. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
Àwọn náà ò ní
Owó tá a fẹ́ fi ṣe operation ni mò ń wá o. Ní usage, ẹ dákun, ẹ ṣàánú mi, ara ò ní ní yín o.
Operation òun là ń wá o. Ara ò ní ní yín o. Wọn ò ní dá yín dùbúlẹ̀ o.
Wọn ò ní fìnira lò gbà o.
Ẹ̀yin náà ò ní fìnira lò gbà o.
Ẹ ṣàánú mi o, ìnira ti pọ̀ jù lójoojúmọ́ o.
Àjíǹde ara máa jẹ́ fún yín. Ìnira yìí ti pọ̀ jù o.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
Ara yìí ti pọ̀ jù níní opó ni wá, kò sí nǹkan kan.
Tí mo bá ti jẹun báyìí, ó máa ga sókè ni o.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o. Kò sí agbára, fẹ́ ṣiṣẹ́, wọn ò gbà wá.
Ilé sùn kò sórun.
A fẹ́ tajà, kò sí pa láti rí pé lórí tá ń là kọjá ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Ibi tí mo wá sí oṣù lọ́wọ́ ní ilé iṣẹ́ wọn láwọn ò lè gbà mí.
Ẹ̀yin náà ò ní dòkú o. Ẹ ní dẹrù àrùká o.
Ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà o.
Gbogbo ibi táwọn ọmọ tí yín náà bá ń dé, olórí aláàánú ò ní wọ́n wọn o.
Mo mọ̀ láàánú o. Ẹ̀yin náà ò ní fàìsàn lò gbà, ara ò ní ní yín o.
Ẹ̀yin tẹ́ ẹ ti wà lókè, ẹ̀ ní jábọ́ o. Ẹ̀yin tẹ́ ẹ wà nílẹ̀ náà, Ọlọ́run á gbé yín sókè o.
Ẹ dákun, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà ẹ jọ̀ọ́.
Ẹ̀yin náà rọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ráàánú o.
Ẹ ṣàánú mi, ara ò ní ní yín, ẹ ní rí nira o.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa o. Ọdún kẹsàn-án lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ẹ ṣàánú fún wa, ọdún karùn-ún leléyìí, ẹ ṣàánú mi o.
Ẹ̀yin náà ò ní dopò ọ̀sán gan.
Mo ti lọ sí iṣẹ́ ìjọba ní 500,000, ẹ ṣàánú mi o.
Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ. Ẹ ní fi iṣẹ́ yín sọ̀yàn o.
Now, hallelujah.
Ẹlẹ́ni ò ní jẹ́
Ẹ pẹ̀lẹ́, mò ń bọ̀. Ẹ sọ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣé báwo ló ṣe máa ń ṣe yín? Ṣé ẹ lè sọ ẹ̀yin báwo ló ṣe máa ń ṣe yín pẹ̀lú bó ṣe ga yìí?
Ó máa dúró mọ́ mi láyà ni, ó máa dúró, máa nàró mọ́ mi láyà ni. Tí n bá jẹun díẹ̀ báyìí, gbogbo gbàyà máa máa fà mí, gbá máa yà máa máa ta mí ni. Kódà mi ìwà òkè, gbogbo ìgbà ìnira ni. Tí n bá fẹ́ sùn, igbe ni. Tí n bá jìnnà, ìnira Tí n bá jẹun díẹ̀ bí, ó máa dàbí pé mo ti jẹ gbogbo oúnjẹ ilé ayé ìtàn ni, ó máa ga láyà mi ni.
Ṣe máa ń lè ń jẹun?
Ìnira yìí ti pọ̀ jù, ìnira yìí ti pọ̀ jù. Ìnira mo fi ń sùn ni mo fi ń jí. Kí Jésù Ọlọ́run àánú kó fi àánú gbà mí, kó tú mi sílẹ̀.
Àmín.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ẹ̀yin náà ò ní sunkún ọkọ, ẹ̀ ní sunkún aya, ẹ̀ ní dopò ọ̀sán gan.
Àmín.
Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ, ẹ̀yin náà ò ní dẹrù àrùká.
Àmín.
Wọn ò ní dé yín mọ́lé lágbára Ọlọ́run.
Àmín.
Àwọn ẹbí ti kọ̀ mí, ará ti kọ̀ mí lórí pé kò sí nǹkan kan mọ́. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Kí lẹ fẹ́ lọ ṣe báyìí?
Mo fẹ́ lọ ṣe operation ni.
Fẹ́ lọ ṣe
Ẹ fẹ́ lọ ṣe operation?
Bẹ́ẹ̀ ni sà.
Èló wọn ní ẹni wọn ní, èló náà ní ẹni kẹ́ mú wá?
500,000.
Bá ń gbé síbí. Ẹ jẹ́ àwọn táwa lè ọkọ̀ ṣe náà. 2, 3, 4, 5, 6, 7, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 39, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50,000. 50,000 rèé. Ó rẹ̀ 100 ló wà níbí àbí? 50,000 rèé. Èmi ò ní agbára tó pọ̀, èmi ò ní ipá tó pọ̀. Níwọ̀nba tí mo ní yìí, mo fẹ́ fún màmá yìí ní ₦50,000. Ẹ gbà. Mo fẹ́ fún màmá yìí náà ní ₦50,000 lọ́wọ́ ara tèmi nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Mo wá gbàgbọ́ pé 450, 450 ló máa kù. Ẹ jẹ́ àwọn ohun tọ́lọ́run ó ṣe. Ẹ wá wò ó, tán bá padà rí 500,000 yẹn náà, ṣe mọ̀ pé owó bẹ́ẹ̀dì wà ń bẹ̀, owó oògùn wà ń bẹ̀. Bọ́lọ́n bá ṣeun, bọ́n bá rí sí 600, 600, ògo ni fọ́lọ́hún.
Hallelujah.
Ìwé yẹn wá, ibo ni ìwé tọ̀dọ̀ ẹ ló wà níwájú? So àwọn méjèèjì, wọ́n ní kán mú ₦500,000 wá. Ẹ̀ bó ló ṣe papọ̀ tó fi ní ẹ̀yìn, ṣé ibẹ̀ náà yìí ṣe lẹ́yìn náà lọ?
Ọ̀tọ̀ níbi tèmi ń lọ.
Ọ̀tọ̀ níbi tẹ́ ẹ lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, kò sí tọ́lọ́hún ò lè ṣe. Lovers all over the world, ẹ bá ń ran àwọn mọ̀mọ́ wọ̀nyí lọ́wọ́. Ẹ níwọ̀n bá tèmi lágbára, I have done my best. Mo dẹ̀ gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run yóò dìde àánú fún wọn. Ọlọ́run ó dìde àánú fún wọn. Ibi a ti ń dá yìí náà láti kó fún wọn. Ẹni tó dẹ̀ máa, ẹni tó jẹ́ head medical team wa, wọ́n á gbà lọ́wọ́ wọn, wọ́n á jọ lọ sísù láàárọ̀ ọ̀la yìí. Wọ́n á lọ agbéró àwọn case báyìí ní upper month tàbí 3 months ago. Ẹnìkan ti ṣe, ó ti wà successful, ó ti dé. Àwọn méjì yòókù náà ti ṣe bẹ́ẹ̀, wọ́n sì wà lọ́sípítù. Wọ́n náà nílò bed rest tàbí nǹkan pé wọ́n sì ń jo nǹkan kan lára wọn. Àwọn náà sì wà ń bẹ̀ báyìí. Àwọn mọ̀mọ́ yìí, táwọn náà bá ti ṣe tán, they are coming back. Ẹ wà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn ó dẹ̀ rí yín. So àkówó fún eléyìí tí mo kó fún wọn, head medical team wa á gbà lọ́wọ́ wọn, wọ́n á jọ lọ. Tábà ti gbé wọn bẹ́yẹn, kí n táwa ń ṣe ń bíbà ó pọ̀. So ẹ rí àánú gbà báyìí ń gbẹ́kùn wọn. Ó yá, ẹ máa ra wẹ́bẹ̀. Wọ́n ti fún wa ní 50 o.
Wọ́n ti fún wa ní ₦50 ọmọ Nàìjíríà, ẹ̀jẹ̀ 50,000.
Ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run inú ní fìnira ló gbà.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa o, ẹ ràn wá lọ́wọ́.
Ẹni fìnira lórí ayé, aró ní níyì.
Ẹrù tábíyámọ̀ òkè tí wọ́n ní fi ká yín mọ́lẹ̀ Ẹ̀yin náà ṣe ìyàwó yín kalẹ̀, ṣe bàbá ọmọ yín kalẹ̀,
Wọn ní gbé káyé mọ́ o. Lágbára Ọlọ́run, yín náà ní dopò. Ẹni rí kú ọkọ, ẹni rí kú aya, àwọn ọmọ yóò ní dọmọ lọ́mọ, ẹni fẹ́rù yín sọ̀yàn. Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún wa, ìrànlọ́wọ́ yín la béèrè fún. Ọlọ́run á ràn yín náà lọ́wọ́, Ọlọ́run á gbéṣẹ́ yín sókè o, ẹni jábọ́ o, ìrànlọ́wọ́ àánú á dìde fún yín o.
Ẹ mọ̀ ń bọ̀, kí lẹ pé?
Jọ̀ọ́ ṣàánú mi, ara ni mí, ara ni mí ni.
Ẹ́?
Mi ilé sùn, mi ilé jẹ́, ìnira mo fi ń sùn, ìnira mo fi ń jẹun. Tí má ti jẹ́, àyà mi ló máa dúró sí ẹgbẹ́ bí o ṣe fi sílẹ̀, bí o ṣe fi lélẹ̀. Ẹ̀yìn báyìí, tí má ti fi lélẹ̀ bí wákàtí 3, ara ó ti máa ní mí, ẹ̀yìn á máa ro mí, ro mí, ro mí.
Sẹ́yìn ni wọ́n sọ para ní jẹrin?
Bẹ́ẹ̀ni, èmi ni.
Ẹ̀yin ni wọ́n sọ pé lóru pé wọ́n lè sùn?
Mi lè sùn, èmi.
Pé tí wọ́n ní gbogbo èèyàn gbàdúrà fún yín mọ́jú, sẹ́yìn ni?
Bẹ́ẹ̀ni, èmi ni. Ẹ̀dára ní mi ni mo dìde. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, gbogbo ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ranú gbà o. Àrò ní ilé ẹ̀yin náà.
Wọ́n ní kí ló ṣe wọ́n? Fibroid ni.
Ẹ dákun, ẹ ṣàánú.
Fibroid ni o, fibroid ni o, fibroid.
Mo fẹ́ ṣe operation ní usage ni o, ẹ ṣàánú mi o. Ọmọ Nàìjíríà, ara òní ní o, ara òní ní o.
Fibroid ló ṣe wọ́n Fibroid ni o.
Ẹ̀yin náà ní fẹ́rù yín sọ́yàn, ẹni fàìsàn ló gbà o, ìnira òní jẹ́ ti yín o.
Nọ́mbà tẹ́ ó máa pè sí, mò ń bọ̀.
Ara ní ti pọ̀ jù o.
Nọ́mbà tẹ́ ó máa pè sí ni 07054900751, 07054900751. We can't stop doing this. Tá a bá stop gbogbo irú nǹkan báyìí tá à ń ṣe, ẹlòmíì ó kú dànù.
Bẹ́ẹ̀ ni o, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí
Àwọn tí ò bá ti kú tàn bá ti gbẹ́sàrò wọn tó dẹ̀ pé time ò tí ì tó tẹ́ pé àìsí ìrànlọ́wọ́ ló pa wọ́n, àìsí olùrànlọ́wọ́, àìsí aláàánú láti mú ohun tó ń ṣe wọ́n kúrò. Àgbé Ọlọ́run ga fáwọn tó lọ́n ti lò wá fún. Àwọn mọ̀mọ́ yìí, wọ́n ní tí wọ́n ṣe láyè, wọ́n bímọ kalẹ̀ kí wọ́n tiẹ̀ rojú ráyè tọ́ ọmọ wọn. Ìbẹ́ni wà láyé ní ó tọ́ ọmọ, kí wọ́n lọ hospital kan jo ohun tó wà lára wọn, kí wọ́n dẹ̀ mọ́ gbé ayé padà. Ẹ jẹ́ àjọ ràn wọ́n lọ́wọ́ kí Ọlọ́run aláàánú kó rán àánú sáwa náà. Nọ́mbà tẹ́ ó pè sí 07054900751. Àká nọ́mbà tẹ́ ó support wọn sí ti wà ń bẹ̀ 0199131544, 0199131544, GT Bank, Gabriel Amusan. A máa ka donation yẹn bó ṣe ń wọlé, bá ṣe máa ń ṣe, a máa kà bó ṣe ń wọlé. Tó bá dẹ̀ tí wọlé, tó bá ti tó iye tí wọ́n nílò nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, a máa stop donation yẹn for this evening. Ìyẹn tí Ọlọ́run bá ti ṣe fún wọn, kán rówó yẹn, kán máa lọ hospital, ó ní ayọ̀ mi kán lọ. Àti pray fún wọn, àti pray fún wọn, ti ya omi sí mọ́ fún wọn, but n tó ń ṣe wọ́n, ìwọ́n ní láti lọ sí hospital. Wọ́n jẹ́ nìkan tó nígbàgbọ́. Àwọn dókítà, Ọlọ́run náà ló fún wọn nímọ̀. Ọlọ́run ní dókítà àgbà. So àwọn kan wá ní láti lọ sí hospital láti lọ ṣe nǹkan yẹn ni. Ọlọ́run mọ ohun tó ń ṣe. Ẹlòmíì dẹ̀ ní Ọlọ́run á dẹ̀ wò ó sàn, so á rí àánú gbà. Ẹ jẹ́ ẹ bẹ̀bẹ̀ látọ̀dọ̀ àwọn èèyàn pé kí wọ́n jọ kán ràn yín lọ́wọ́ lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan.
Daddy mi, mummy mi, brother mi, sister mi, ẹ̀yin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ ní dòkú, iṣẹ́ yín ò ní dàrú, ọ̀rọ̀ yín ò ní dojúrú, olórí aláàánú ò ní wọ́n ẹ̀yin náà, òkè lẹ́wà, ẹ̀ ní wálẹ̀.
Àmín.
Àwọn ọmọ yín ò ní dọmọ ọlọ́mọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣàánú fún mi.
Àmín.
600,000 la need láti fi ṣe operation.
500 lẹ, 500 lẹ need. Èmi mò ń bọ̀.
Sorry.
500 ni wọ́n need. Èmi ni mo sọ pé ó possible kan fẹ́ ra oògùn, bed rest, ṣe mọ̀, lílọ bíbọ̀ mọ́tò, ọ̀rọ̀ hospital kò yá. Wọ́n lè lọ́la kan tó ní kó padà wá ní ọ̀túnla. So ni mo fi sọ pé at least tán máa rí six, in fact máa rí 550, 550. Ọlọ́run ṣeun, Ọlọ́run dẹ̀ ti lo àwa ti fún ọ ní 50,000 50,000 each. Foundation wa ti fún wọn. Àwa náà ní à ń bẹ lọ́ọ̀ni. Tẹ́lẹ̀ bá dé ń 2 million, tẹ́lẹ̀ bá dé ń 1 million, bó láti ṣe ẹ̀yìn náà ni Ọlọ́run jẹ́ a máa ké sí. Ó yá mọ́mì, ẹ bá ń pín fẹ́ nìkan, ẹnìkan náà tún lè rí láti ràn wọ́n lọ́wọ́. Bẹ́yìn ò bá bí ọ̀pọ̀lọ bí ẹlòmíì ò bá tiẹ̀ ní nǹkan kan, ó lè tipasẹ̀ pé ó fún ẹnìkan láti wò kẹ́ni yẹn rí wọn kó dẹ̀ ṣàánú wọn. Ẹ rí àánú gbà, ẹ rí àánú. Màmá tá a gbé láàsì tó mi dì sínú ẹ̀, ògo ni fọlọ́run, wọ́n ti jó, wọ́n wá tún ní yó, wọ́n ní ó tuntun ní cancer, àbí ẹ wọ́n ló ti ní cancer, wọ́n gbọ́ wá ní cancer, wọ́n wá ní máa bẹ̀rẹ̀ chemo. Màmá tá a gbé láàsì, irú case báyìí tí mo gbé láàsì, màmá yẹn tẹ́nìkan fi lóun ti yanjú Ọ̀rọ̀ wọn tó lò ti yanjú case wọn tó lọ́mọbìnrin tó ní pimples lọ́rùn báyìí, màmá yẹn wọ́n ti ṣe, wọ́n ti fà á. Nígbà máa fà tán, wọn ló ti ní cancer. Ń wo ní cancer, wọn ló máa bẹ̀rẹ̀ chemo, another money. Ọlọ́run ṣeun, ẹnìkan dẹ̀ dìde, Àgbàlá Gabriel bò ní mo gbọ́ pọ́n lóbìnrin yẹn ti ní cancer, ẹ má gbé sáyẹ́fẹ́, òun máa yanjú ẹ̀. Ẹni ẹ ló ń bá wọn yanjú ẹ̀ báyìí, torí ìgbà tó gbóbìnrin yẹn wá again bẹ́ẹ̀ ní ẹni no, ó dẹ̀ ń fọmọ ẹni yẹn lówó. Kò dúpẹ́ mi ní dára ẹni ní má porúkọ òun sáyẹ́fẹ́ mo fọlọ́. So àwọn mọ̀mọ́ yìí kọ́ ló ń ràn wọ́n lọ́wọ́ kí wọ́n lè ṣe kínní láti àlàáfíà.
Àmín Jésù. Jésù Kristi.
Ó yá, ẹ fúnra yín, ẹ sọ̀rọ̀, ẹ má bá ń ṣe ẹ.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ìṣàánú fáró ní níyìn o. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà ó. Ẹ̀yin rí ìnira o, ìnira ò ní jẹ́ tiyín o. Ìnira ti pọ̀ jù, ẹ dákun, ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́ Ẹni fẹ́rù yín sọ̀yàn lórí orí ògbẹ́sẹ̀ yín ṣe o.
Ẹni fẹ́rù yín sọ̀yàn o, ẹni dòkú Ìṣe yín aṣojú yín, ẹ̀mí yín á gùn o. Ẹ̀yin náà ò ní fi ìnira lólé ayé o. Ẹ̀ní rí wàhálà, ẹ̀ní rí dààmú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà, ẹ jọ̀ọ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ̀yin náà ò ní dopó ọ̀sán gan. Ọkọ ò ní kú mọ́ yín lórí lójijì. Ayọ̀ ò ní kúrú mọ́ yín lórí lójijì. Ẹ̀ní rí ìnira, ìdààmú ò ní tọ́ sí yín. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún wa. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní dòkú o. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́ o. Bàbá wa Àgbàlá Gabriel, iṣẹ́ ìránṣẹ́ wa máa tẹ̀síwájú o. Àwọn ni wọn ti jẹ́ kọ́pọ̀lọpọ̀ ẹlòmíì sọ ẹ̀mí nù. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún wa, ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ jọ̀ọ́ ẹ bùkún wa, Ọlọ́run á bùkún yín. Ìrànlọ́wọ́ á dìde fún iṣẹ́ yín, á dìde lórí ìdílé yín, ká lè lọ sí hospital láti lọ ṣe operation ikùn yìí.
Kẹ́ ẹ lọ sí hospital. Ká lọ yìí.
Ara ò ní ní yín, ẹ̀yin náà ò ní fi ìnira gbélé ayé. Ìbànújẹ́ ó kéré ó tóbi, Ọlọ́run ò ní pín kan Ẹ̀ ní sògbónú.
Níbo làwọn ọmọ yín tiẹ̀ wà? Níbo làwọn ọmọ yín wà?
Àwọn ọmọ mi wà káàkiri ìlú Èkó. Àwọn ọmọ tèmi ọkùnrin ní gbogbo wọn.
Ọkùnrin gbogbo ọmọ yín?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọn àwọn ọmọ yín ò tiẹ̀ wá rí ní tó ṣe yín ni?
Wọ́n rí nǹkan tó ń ṣe mí, àwọn náà ń jẹ́ bànújẹ́ ọkàn fún wọn gbogbo ìgbà, but mí lọ ṣe ọmọ ọ̀dọ̀, mí lọ bá wọn ṣiṣẹ́, mí ń bẹ́kà ló bá lọ sékòó, jíjẹ múmu kò sí agbára, so kò lè ìgbà míì gan àwọn náà máa ń fún mi níwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ gbà mí náà máa ń fi ṣọwọ́ sí pé màmí, ẹ̀yin náà fi jẹun, torí gbà mí kò sí òòpù máa lọ tọrọ owó ni. Ẹnìkan ló wá júwe fún mi pé máa bọ̀ lágbàlá Gabriel láti bí ọdún
Ó dà kí mo wo comment, ó dà pé náà ń ṣe lọ́fẹ̀ẹ́ ń bì kan àbí?
Ẹ jọ̀ọ́ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́ ẹ Ìrànlọ́wọ́ àánú á dìde fẹ́yìn náà.
Ṣé náà ń ṣe lọ́fẹ̀ẹ́ ni?
Ẹ ní sunkún lórí ọmọ, ẹ ní sunkún lórí aya.
Ṣé àwọn Abíọ́dún Fáládé yẹn ṣé máa ń ṣe lọ́fẹ̀ẹ́?
Ọmọ yóò ní ẹ ní dòpó.
Ó yá, ẹ já gbé mọ́tò ká lọ.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún Ẹ jọ̀ọ́ ẹ ṣíjú àánú wò.
Inú wa ó dùn o. Ṣé máa ń ṣe lọ́fẹ̀ẹ́ ni, please?
Ẹ̀yin náà rọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ráàánú. Iṣẹ́ yín ò ní wálẹ̀, ọ̀rọ̀ yín ò ní dojú.
Àmín o, àmín o.
Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú fún wa. Àgbàlá Gabriel náà máa tẹ̀síwájú.
Àmín.
Ọlọ́run ò ní pa bàbá yìí fún wa.
Àmín.
Wọ́n á darúgbó wòlíì, wọn ò ní fọmọ ṣiṣẹ́ ìránṣẹ́.
Àmín. Káwọn màmá yìí lọ ṣe operation o.
Ẹ ràn wá lọ́wọ́.
Kí Ọlọ́run kó ràn yín lọ́wọ́ kẹ́ lè lọ ṣe.
Ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel, jọ̀ọ́ ẹ ṣàánú fún wa. Ìrànlọ́wọ́ á dìde fẹ́yìn náà.
Àmín.
Ẹ̀ ní wówó tì, ẹ̀ ní tọrọ jẹ.
Àmín. Àmín.
Ẹ lọ́gbàrá Ọlọ́run, ọ̀rọ̀ yín ò ní rújú.
Àmín.
Ẹgbẹ́ ọ̀rọ̀ yín á máa tò ní.
Àmín.
Ìrànlọ́wọ́ àánú á dìde fún yín.
Àmín.
God bless you, my sister, my brother, my daddy, my mommy. Ẹ jọ̀ọ́ ẹ ràn mí lọ́wọ́.
Àmín.
Ẹ ṣàánú fún mi láti jẹ́ kí n wà ní àlàáfíà.
Wọ́n ní fibroid, wọ́n ní fibroid.
Ọlọ́run á fún ẹ̀yin náà lálàáfíà.
Àmín, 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 àmín.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín, àmín.
Ẹ dákun, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀yin àǹtí mi, ẹ̀yin
Ee, ẹnìkan ti fún ọ ní 100,000.
215,000.
Ẹnìkan ti fún ọ ní ₦100,000.
215,000.
Ẹ ṣé o.
Àánú àwa yín rí o, iṣẹ́ yín ò ní dòkú o.
Ẹ ṣé o.
Ọ̀rọ̀ yín ò ní dojúrú o.
Ẹ ṣé o.
Ìrànlọ́wọ́ àánú àfọ̀hùn lórí ayé yín tọmọtaya o.
Anonymous, okay.
God bless you, sir. God bless you,
Wọ́n ní 50,000 each. Ẹ ṣé mà.
Ẹ ṣé o, God bless you.
Mo ti rí 4,000 kan bí.
Ọlọ́run á bùkún yín o.
Ẹ
225,000.
Ìrànlọ́wọ́ á dìde fẹ́yìn náà lórúkọ Jésù.
Àmín, àmín.
Iṣẹ́ yín ò ní
Ẹ má dákẹ́ ẹnu ẹ.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá mi, Ẹni fínira ló gbára ní níyẹn, ṣàánú mi o.
Ẹ̀yin tí nǹkan ti kan tẹ́ ẹ sọ̀rọ̀. Ẹ sọ̀rọ̀ jáde.
Ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ ní níyìn o.
Ìrànlọ́wọ́ àánú ó dìde fẹ́yìn náà.
Ìdààmú tí dé báyìí tí òun kẹ́ máa tọrọ owó lónìí jó dé báyìí.
Jésù.
Ẹni fàìsàn ló gbà ó.
Jésù.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, dákun, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́. Ẹni fínira ló gbára òní níyìn, ẹ̀yin náà ní fẹ́rù yín sọ̀yàn. Ìrànlọ́wọ́ látòdì ọ̀rọ̀ ló dìde rẹ̀ fẹ́yìn náà o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ara òní níyìn o. Ìnira òní jẹ́ tí ẹ̀yin náà ní fàìsàn ló gbà ó. Ohun tí ó mú kẹ́ máa tọrọ owó kiri, ọlọ́mà ní jó dé báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, látọdún 5 tí mo ti rú kiri ẹlẹ́yìí, tí mo ti rú fibroid kiri ìgbà tí ó sówó, ẹ dákun, ẹ ṣàánú mi o. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà. Ìrànlọ́wọ́ dìde fàánú yìí o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ràn mí lọ́wọ́ o. Ara òní ní ẹ̀yin náà o. Ìnira yìí ti pọ̀ jù, mi ilé sùn, mi ilé jẹun, mi ilé mu, mi ilé sùn, kò sórun àtàrọ àtọ̀sán àtàlẹ́, ara ni mí ní. Ẹ
Dákun, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà o, ara ò ní ní yín o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kò ní tán lọ́wọ́ yín o. Ẹ ní fàìsàn ló gbà o. Ẹ̀yin náà ní fẹ́rù yín sọ́yìn o. Orí olórí ò ní gbàṣẹ tẹ̀yin náà ṣe o. Ẹ dákun, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi, ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́. Ọlọ́run bí ẹ̀yin náà, ibi tọ́lọ́ ti bẹ̀rẹ̀ kò ní takú síbẹ̀ o.
Wọ́n ti rélòó.
Ẹ jọ̀ọ́, ẹ ṣèrànlọ́wọ́ fún mi o. Ẹ jọ̀ọ́, ìránṣẹ́ yín ò ní dòkú o.
Ẹni mò ń bọ̀, wọ́n ti rélòó.
273,000, sir.
270 pẹ̀lú níta fún ẹ̀ àbí?
Yes, sir.
Ó jẹ́ 273,000. Ọlọ́run tó ṣe lé yóò gba gbogbo délẹ̀.
Jésù.
Ẹ níwà bákan náà ẹ lọ oko wa, Ọlọ́run á ṣe ẹ ṣe láṣeyè.
Àmín Jésù.
Ẹ ní kú sí operation.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́yin náà ní fibroid, ọ̀run wò yín sàn.
Àmín Jésù.
Because ẹlòmíín ní ó ẹsẹ̀ ń dàgbà bọ̀ nú ẹni, ọ̀run porú ẹ̀ pátápátá.
Àmín Jésù.
Ẹ béèrè àánú báwọn èèyàn ṣàánú yín kẹ́ ẹ lọ ṣe, ẹ máa béèrè.
Ẹ̀yin ọmọ Nàìjíríà,
Ẹ̀yin ọmọ Nàìjíríà, dákun, ẹ ṣàánú mi.
Ẹ ràn wá
Ẹ jọ̀ọ́, Ọlọ́run dìde ìrànlọ́wọ́ ní ayé tẹ̀yin náà. Ẹ̀yin náà ní fìnira lògbàrà òní ní yín nígbà kọ̀ọ̀kan. Ẹ̀yin náà ní dẹni àrùkà ẹni fẹ́nu rí sọ́yìn ẹni dópò ọ̀sán gẹ̀yìn obìnrin. Ẹ̀yin bàbá wa, lórúkọ Jésù, kò mà ní tọ́ lọ́wọ́ yín. Ẹ mọ̀ lọ òkè ní ẹ̀ní wálẹ̀. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà ọ́. Ara òní ní yín o. Ẹ jọ̀ọ́, tó lọ́nà, ẹ ṣàánú fún mi o. Ẹ ṣàánú mi, ìnira ti pọ̀ jù o. Ara níní yìí ti pọ̀ jù o. Lọ́sàn-án, láàárọ̀, lóru, mi ìgbádùn àgọ́ ara mi nítorí fibroid yìí. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Mo ti lọ sí ìṣèjì o. Ọ̀rọ̀ owó ló bá dé bá. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ̀yin náà ní fìnira ló gbà nílé ayé yín. Ẹ ní dẹrù yín fún yín o. Lọ́jọ́ nkẹyà, ọmọ yín wọn ní dúró ìṣẹ́jú 5 fún yín o. Ẹ dákun, ẹ ṣàánú fún mi o. Ẹ dákun, ẹ ṣàánú mi o.
Ẹ mú bọ̀. Hello ma, God bless you, mummy.
Hello, sir.
Yes, sir.
Yes, sir. Ẹ káàárọ̀ fún mi. Àpáta ló ń sọ̀rọ̀ láti Amẹ́ríkà.
Màámi, ẹ ti rà àánú gbà.
Àmín, sir.
Yes, màámi.
Yes, sir. Màá send owó sínú account nísìnyí.
Ṣé
Mo ní ká àti send the network yẹn fail ni.
Ẹ ṣé fáwọn obìnrin méjì tán ní fibroid yẹn mà?
Bẹ́ẹ̀ni, sir.
God bless you, ma. God bless you, ma. Wọ́n làwọn máa send owó tó bá ti send ẹ̀ máa announce. God bless you, mummy. Ẹ ṣé ma. Thank you, mummy. Ẹ ra ma. Ẹ dúpẹ́ lọ́wọ́, ẹ dúpẹ́, ẹ dúpẹ́.
Ẹ ṣe má mi o, kò ní tán lọ́wọ́ yín o. Níbi tẹ́ ẹ ti mọ́wọ́ kò ní tábẹ́, ọlọ́mọ fi ọ̀pọ̀lọpọ̀ o. Ẹ̀yin náà ní fẹ́rù yín sọ̀yàn o.
Ẹ máa ráàánú Ọlọ́run o.
Ẹ ṣé, mo dúpẹ́. Ara òní ní ẹ̀yin náà o. Ẹ ní fàìsàn ló gbà nílé ayé yín o. Ara òní ní yín o. Ìnira òní jẹ́ tí kò ní jẹ́ táwọn ọmọ yín.
Ẹ ní fẹ́rù yín sọ̀yàn o.
Ẹ ní fàìsàn ló gbà o.
Ẹ ṣé, ẹ máa bèrè, ẹ máa bèrè.
Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin ọmọ Nàìjíríà.
Ẹ ràn mí lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi.
Ọjọ́ Sunday yẹn
Ẹ̀yin náà ò ní dòkun, ẹ ní rìnira, ìbànújẹ́ ò ní tọ́ sí yín.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Ẹ ní dáyà láyà, ẹ ní dọ́kọ lọ́kọ, ẹ ní dopò ọ̀sán gan lórúkọ Jésù.
Ẹ kàn máa fún wa ní reference pé Sunday food mà. Ẹ kàn máa fún wa ní reference Sunday food. Ẹ ṣé, màámi.
Ìrànlọ́wọ́ á dìde fún yín lórúkọ Jésù. Iṣẹ́ ìránṣẹ́ yín ò ní wálẹ̀ o.
Bẹ́ẹ̀ni mà, bẹ́ẹ̀ni mà.
Iṣẹ́ yín ò ní dojúrú o.
Bẹ́ẹ̀, ẹ lè ṣe gbogbo ẹ̀ papọ̀, àwọn ọlọ́mọ
Ẹ̀yin náà ò ní sunkún lórí ọmọ, lórí ayé pọ̀jù o. Mi ò lè jẹ, mi ò lè mú. Tí n bá fẹ́ sùn, ìnira ni. Tí n bá jí, ìgbé ni màá fi jí. Kọ́ ló ń
Èló wọ́n ti fún wọn o?
273,000.
Ẹ̀yin náà ra àánú gbà o.
Ó máa ti jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin náà ra àánú gbà o. Ọwọ́ Ọlọ́run ó kan iṣẹ́ yín.
Jẹ́ n wo
Ọwọ́ Ọlọ́run ó kan ilé yín. Ọwọ́ Ọlọ́run ó kan aya yín o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi o. Ẹ̀yin náà ò ní fìnira lólé ayé. Àdánwò kéré ó tóbi, Ọlọ́run ò ní gbé bá yín o. Ẹ ní dòkú lójijì o. Ìbànújẹ́ ò ní tọ́ sí yín o. Ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún mi.
Mo rí 20,000 kan bí.
Ọkùnrin, obìnrin, ọmọdé, àgbà, ẹ̀yin daddy mi, mummy mi, brother mi,
293,000.
Eh?
sister mi, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
293,000, sir.
Ẹ ní tọrọ jẹ.
293,000.
Ọlọ́run adé ìkólọ ayé yín ò ní lọ.
Àmín.
Ìdààmú ò ní tọ́ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́.
Ìkólọ ayé yín ò ní lọ.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Àdúrà yín
Àdúrà ni mò ń ṣe, daddy. Ọlọ́run, ìkólọ wọn, Ọlọ́run ò ní jẹ́ kó lọ lórúkọ Jésù.
Ìkólọ wọn.
Ìkólọ wọn kò ní lọ.
Ok.
Gbogbo tí wọ́n kó jọ kò ní sọnù mọ́ wọn lọ́wọ́ ni.
Pé kò ní ìkólọ wọn ò ní lọ.
Kò ní bọ́ kò ní bọ́ sọnù ni.
Àdúrà yín ṣe yé mi ni.
Ìkólọ wọn, Ọlọ́run ò ní jí ó bọ́ sọnù.
Àmín. Yọ Ọlọ́run á dákó lọ wọn padà.
Ọlọ́run wá dákó lọ tiwọn náà padà.
Àmín, àmín.
Ẹ̀yin náà rọ̀wọ́ Ọlọ́run nínú ayé yín.
Àmín, àmín.
Ẹ̀ ní dòkú. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Àmín, àmín, àmín.
Ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín.
Lórúkọ Jésù, Ọlọ́run á ti ṣe yín lẹ́yìn.
Àmín.
Ẹ̀yin àti ìdílé yín, Ọlọ́run á wà pẹ̀lú yín.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́, ẹ ṣàánú fún wa.
Àmín.
Nira ti pọ̀ jù.
296,000.
Ẹ̀yin náà ò ní dòkú o.
Àmín.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa.
Àmín.
Ẹni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún, òun lẹ́nì kejì. Ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ọmọ yín ò ní dọmọ lọ́mọ.
Àmín.
Láti ìgbà tí kinní ti bẹ̀rẹ̀, mo fún àwọn ọmọ mi kiri ni. Èyí tó ń kàwé ò lè kàwé mọ́. Ẹ jọ̀ọ́, ṣàánú fún wa.
Ẹ láti ìgbà tí kíni?
Tí fibroid ti bẹ̀rẹ̀, mo dà àwọn ọmọ mi káàkiri.
Ẹ dà àwọn ọmọ yín káàkiri.
Èyí tó lọ sọmọ ọ̀dọ̀ ń sọmọ ọ̀dọ̀.
Ah.
Èyí tí gbogbo nǹkan ò jọra wọn, àdàgbé àdáfà pẹ̀lú bí mo ṣe wà yìí, kò sí tí n bá tajà kò lù yọ.
Ẹ̀yin abiyamọ, ẹ já dìde sí wọn.
Tí n bá ṣiṣẹ́ kan, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ẹ ràn mí lọ́wọ́.
Mò ń bọ̀. Ẹ̀yin abiyamọ.
Ẹ ní sunkún.
Mò ń bọ̀. Ẹ̀yin abiyamọ, Ẹ jẹ́ á túnbọ̀ dìde sí wọn kí Ọlọ́run kó gbóhùn ẹkún wọn, kí wọ́n lè lọ ṣe operation yìí. Ẹ̀yin abiyamọ, ẹ jẹ́ á dìde sí wọn. Àánú yóò jẹ́ tiwa lórúkọ Jésù. Ẹ máa pè sórí 07054900751, 07054900751. Account number one bẹ̀ 0199131544, 0199131544, GT Bank ló wà ń bẹ̀. God bless you. Ẹ rí àánú gbà. Ẹ ṣé. Ẹ bá ń fi ránṣẹ́ sẹ́nìkan, ẹ bá ń fi ránṣẹ́ sẹ́nìkan, ẹni yẹn náà lè fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ó yá, bá ń gbé, kán máa béèrè, kán máa béèrè.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀ní fàìsàn ló gbà láyé yín o. Kò mà ní tán lọ́wọ́ yín o. Ẹ̀yin náà ní fẹ́rù yín sọ́yìn o. Yín ti dé bá ní tó lè mú kẹ́ máa tọrọ lónìí jẹ́rẹ́ ó ṣẹlẹ̀ sí yín. Ẹ dákun, ẹ ṣàánú fún mi o. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ràn mí lọ́wọ́ o. Ẹ̀yin náà ní fẹ́rù yín sọ́yìn o. Lọ́jọ́ ìkẹyà ọmọ yín pẹ̀lú ògo Ọlọ́run ní dúró ìṣẹ́jú 5 fún yín o. Ọlọ́run sọ ẹ̀yẹ tẹ̀yìn náà yóò sọ́dọ̀ ayẹyẹ o. Ọlọ́run sọ ẹ̀gàn yín yóò sọ́dọ̀ ògo o. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ìrànlọ́wọ́ ni mo ní ìdìbò lọ́wọ́lọ́wọ́ torí pé iná ní fàìsàn ló gbà. Àrò ní níyì o. Ọlọ́run sọ ẹ̀yẹ tí yóò sọdọ̀ ayẹyẹ o, torí ìnira ti pọ̀ jù. Àárọ̀, ọ̀sán, alẹ́, mi ilé sùn. Ara níní ní gbogbo ìgbà, oúnjẹ ò ṣe é jẹ. Àwọn ọmọ mi, mo ti fọ́n wọn káàkiri nígbà tí fibroid yìí ti bẹ̀rẹ̀ tí mi lè ṣiṣẹ́ mọ́. Mo dẹ̀ lọ sí ìṣèjì, wọn ní màá sọ operation ní láti kò sí owó.
Ẹ má dárúkọ hospital, ẹ má dárúkọ hospital.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ o. Ọlọ́run sọ ẹ̀yẹ tẹ̀yìn náà, Ọlọ́run sọ̀dà yẹyẹ o. Ara òní ní yín o, ẹni dẹni àrùká lágbára Ọlọ́run o. Gbogbo àgbẹ́kẹ̀lé yín pátápátá kò ní já sásán o. Gbogbo àgbẹ́kẹ̀lé yín, Ọlọ́run ní jọ́ dòfo o. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà o. Ara òní ní yín o. Iṣẹ́ yóò ní di iṣẹ́ oníṣẹ́ o. Ẹ̀yìn rí yín tẹ̀ẹ̀dì pẹ̀lú ògo tọ́lá, ẹ̀yin lẹ́jẹ̀ ẹ̀ka yín o. Iṣẹ́ yín ò ní di iṣẹ́ oníṣẹ́. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú mi o. Ìnira yìí ti pọ̀ jù o. Ara ni mí o. Ẹ ṣàánú mi, ara ni mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ wò mí ṣe láàánú o. Àmì o, àmì Jésù. Ẹ ṣàánú, àmì Jésù, ẹ ṣàánú mi o. Mi ilé sùn, mi ilé
A ní ìṣẹ́jú 5 sí 20,000 kan wọlé ń bí báyìí.
316,000, sir.
Ok, wọ́n ti ní 316,000. Ah, ó ti ń lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ìsìntọ́lọ́hún lè ṣe nígbà tá a bá yẹ ìdí tá a bá yẹ là á rí i pé ohun gbogbo yóò bọ̀ sí rere. Ẹ̀yin tẹ́ ẹ ṣọwọ́ sí wọn, ẹ ṣé o. Gbogbo ìgbà lẹ́ ń nawọ́ sáwọn èèyàn, ẹ̀ ń fi tiyín lẹ̀, ẹ̀ ń gbọ́ tẹni ẹlẹ́ni. Ọlọ́run àánú kò ní fi yín sílẹ̀. Ọ̀rọ̀ yín dàbí igi tá a gbìn sí tí odò tí ò lè gbẹ, bá gé lórí gan, ó sì nírètí omi yóò sì máa wù. I want to appreciate our supporters pé kò sú yín, kò dẹ̀ rẹ̀ yín. A gbọ́dọ̀ má ṣe. Gbà tí mo tún rí wọn láàárọ̀, á àánú ṣe mí. Mo ní ṣé màá tún gbá ọmọ mọ́ yìí nírọ̀lẹ́ ni? Èmi gan ó máa ń sú, májè ló ń sú mi, kò sú mi lórúkọ Jésù, ṣùgbọ́n ara mi máa ń kó tí ọ̀, ara mi máa ń kó bákan bákan pé ah, ṣé màá tún wá? Èmi tí mo wá ta ní Saudi, mo fún àwọn ọmọ obìnrin ìyàwó àtọkọ nílẹ̀. Ẹ̀rí ilé wọn náà ń ṣe lọ́wọ́ yẹn, ilé wọn náà ti ń ṣe lọ́wọ́ yẹn. Wọ́n máa ṣe German floor ní ọjọ́ Wednesday, torí wọ́n máa ṣe German floor ilé àwọn ọkọ àtìyàwó yẹn nìyẹn. Bàbá di Wednesday la máa wá sí live nírọ̀lẹ́. Ní Wednesday la máa wá. Àwa tá a wá lọ́jọ́ yẹn tá a ṣe live, ṣé màá tún wá wá lénìí? Àwọn màmá yìí, wọ́n dẹ̀ ń sunkún ní church. Ara ni àwọn ẹ̀dádì ẹ̀jọ́. Èmi kọ́ máa ṣe, Ọlọ́run ni ó ṣe é. Ó dà jẹ́ ń gbé wọn síta ńrọ̀lẹ́ ló jẹ́ ń gbé wọn wá, tá a dẹ̀ fẹ́ wo ohun tí Ọlọ́run ó ṣe fún wọn. Á jọ rí àánú gbà, á jọ rí ọwọ́ Ọlọ́run. Please help me support them. Ẹ jọ̀ọ́, kí wọ́n lọ ṣe operation yẹn, kán lọ ṣe, kán lọ ṣe, kán lọ ṣe. Ó dè ló?
316,000, sir.
Mi ò gbọ́ o.
316,000, sir.
₦316,000. Ẹ á rí àánú gbà, á rí ọwọ́ Ọlọ́run. Mo gbọ́ Ọlọ́run gbọ́ pé Ọlọ́run á tún fún ẹlòmíì náà rí. Wọ́n ti ní 316,000 lọ́wọ́. Ibi tá à ń lọ, close to 1.1 àbí 1.2 million là ń lọ fún àwọn méjèèjì. Five five hundred náà ní kan wá wá, ṣùgbọ́n à ń wo owó bed fún wọn, à ń wo owó oògùn jíjẹ, àtún wo gbogbo ẹ̀ mọ́ra wọn, because tán bá ṣe tán, wọn lè sáré máa ṣiṣẹ́. Tán bá ṣe tán, wọ́n á lò láti ní bed rest, wọ́n á lò láti máa jẹun ní hospital, láti máa Gbégbé ayé lọ hospital. So gbogbo ẹ̀ là ń wò fún wọn pé kọ́lọ̀ ń tiẹ̀ kó ṣe fún wọn. Bó bá jẹ́ pé 600 ni wọ́n rí, at least èèyàn á push wọn síwájú díẹ̀, á rí ànúgbà, á fún wa ní update bó bá ṣe lọ lórí wọn. Mo gbàdúrà. Àǹtí tán fẹ́ gé ẹsẹ̀ fún àǹtí yẹn, orí close to 700,000. Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Níbo náà ti ẹ̀ bá dé náà? Wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́. Wọ́n ní wọ́n run test lọ́wọ́ àbí nǹkan. So wọ́n náà ti mọ́jọ́ tán máa gé ẹsẹ̀ yẹn. Àǹtí tá a gbé ìjẹta tí ẹsẹ̀ ẹ̀ wú, ah, àánú àǹtí yẹn ṣe mí, àánú àǹtí, and she is very sound. Ó sound ní spiritual aspect. Ó ń gbàdúrà, ó ń ka Bíbélì. Ah, irú àwọn èèyàn báyìí, ó tún wá ṣe wá jẹ́ pé àwọn náà tún lógún máa ń dìde sí. Bẹ́ẹ̀ ni olórí ogun lèṣù ń dọdẹ. Kírísítẹ́nì mọ́ ti wá ìsinmi bọ́bí áńgẹ́lì rẹ̀ ti wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra. Ó máa dúrà gbà, ìyẹn ò ní kógún má dìde sí ọ, ogun ó dìde sí ọ. Ó mọ Ọlọ́run yìí, ìyẹn ò ní kógún má dìde. Ntí Bíbélì sọ nù Jeremiah orí 1 verse 19, Jeremiah chapter 1 verse 19, ní pé ó ní wọ́n bá wa jà, ṣùgbọ́n wọn ò ní borí. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ wá di òkúta ìdìgbòlù. Ó ní wọ́n bá wa jà, ó ní wọn ò ní borí. Gbogbo ìyẹn ṣàmì, wọn ò ní borí rẹ.
Amen.
Wọn ò ní borí rẹ.
Àmín Jésù.
Wọn ò ní borí rẹ.
Amen.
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 Wọn ò ní borí rẹ. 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 Ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ìjì ò ní jà ọ́, ogun ò ní jà ọ́, ogun ò ní borí ẹ, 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 ogun ò ní borí ẹ. Nítorí ìdí ìlọmọràn ṣe wáyé láti pa iṣẹ́ òkùnkùn run. Gbogbo iṣẹ́ òkùnkùn lórí ayé ẹ, Olúwa kó parun.
Àmín Jésù.
Iṣẹ́ òkùnkùn, Olúwa parun. Iṣẹ́ òkùnkùn, Olúwa parun. Iṣẹ́ òkùnkùn, Olúwa parun. A ó jọ rí àánú gbà.
Àmín Jésù.
A ó jọ rí àánú gbà. Ògo ni fún Jésù.
Hallelujah.
Àní wọn bákan náà.
Àmín Jésù.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
God bless you. Ẹ já lo 2 minutes sí ká máa lọ. Ẹ já lo 2 minutes sí á gbé.
Ẹ̀yin ọmọ
Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun.
Mọ́mọ́ wa, ẹyọ kọ̀ọ̀kan.
Ara ò ní ní yín, ìdààmú ò ní dé bá yín, àdánwò tí ó jẹ́ kẹ́ máa tọrọ, Ọlọ́run ò ní fi kàn yín tọmọtọmọ.
Àmín o.
Ẹ̀ẹ́ni ọmọ yín ò ní dọmọ lọ́mọ, aya yín ò ní daya láya, ọkọ yín ò ní dọkọlọ́kọ o, ẹ̀ ní dòkú o lórúkọ Jésù. Iṣẹ́ yín á máa tẹ̀síwájú o, ilẹ̀kùn àánú ò ní tì mọ́ yín o. Gbogbo bí tẹ́ ẹrú kan sí bí ẹrú kan rẹ̀, àánú á wá yín rí, àánú á fọhùn lórí ẹ̀yin àtìdílé yín. Iṣẹ́ yín, Ọlọ́run á gbéṣẹ́ yín ga, Ọlọ́run á gbéṣẹ́ yín sókè lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún wa. Ara ò ní ní yín, ẹ̀yin náà ò ní da tọrọ, ìbànújẹ́ ò ní tọ́ sí yín. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin olólùfẹ́ Àgbàlá, owó ò ní tán lọ́wọ́ yín. Ibi tẹ́ ẹ ti mú àpò orísun yín ò ní gbẹ lórúkọ Jésù. Ẹ ní dòkun. Ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́, ẹ ṣàánú fún mi. Ara ò ní ní yín, ìnira yìí ti pọ̀ jù. Ọlọ́run dá ìnira dúró nínú ayé àwa náà, má jẹ́ àrí ìnira mọ́. Gbogbo tó fa ìnira sínú ayé wa, Ọlọ́run bá wa mú kúrò. Ọlọ́run, ẹ ṣàánú fún wa, ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ẹ ṣíjú àánú wò wá.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, dákun, ẹ ṣàánú mi. Àrò òní níyẹn ní fàìsàn ló gbà, ẹ̀yin náà ní nínira o. Ní tí ó dé báyìí tó mú ká ẹ mọ́ tọrọ lónìí jó ṣẹlẹ̀ sí yín. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ìrànlọ́wọ́ látòdì ọ̀run ni mò ń bẹ̀bẹ̀ fún, ìrànlọ́wọ́ lórí ẹ̀yin lọ́wọ́. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin náà ní fàìsàn ló gbà ní gbogbo ọ̀nà. Ara òní ní yín lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú fún mi, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin náà ní nínira, ìnira ẹ ti pọ̀ jù. Mi ì lè sùn, mi ì lè jẹun, kò sórun. Ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ dákun, ẹ ṣàánú fún mi. Ẹ̀yin náà ní rí nira, ara ò ní ní yín lágbára Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ̀dẹ̀ ń wò wá sùnsùnsùn, tẹ́ ẹ mú nínú tẹ́ ní tẹ́ ẹ ń fún wa, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò fún yín, kò ní í tán lọ́wọ́ yín lágbára Ọlọ́run. Gbogbo tí ó mú kí ìṣòro bá yín kan máa tọrọ fún Ọlọ́run, jẹ́ kí ìṣòro bẹ́ẹ̀ ó dé bá yín. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ gbà mí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ṣàánú fún mi o. Ẹ ní fàìsàn ló gbà o, ara ò ní ní yín o, ẹ ní fẹ́rù yín sọ̀yìn o. Lọ́jọ́ nǹkan ìyá ọmọ yín wọ̀n ní dúró ìṣẹ́jú 5 fún yín o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà. Ẹ ṣàánú mi o. Ẹ ṣàánú mi, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́.
So wọ́n ti rí 326,000 báyìí. Mo gba Ọlọ́run gbọ́ pé Ọlọ́run á ṣàánú wọn délẹ̀. Mo gba Ọlọ́run gbọ́ pé láàárọ̀ ọ̀la wọ́n á lọ sọ́spítù. Ìgbàgbọ́ mi nìyẹn. Kò sẹ́ni tán bá gbé ọjọ́ kejì nítorí fẹ́ ni kó lọ ṣe, á lọ ṣe.
Mo gbà Ọlọ́run gbọ́ pé láàárọ̀ ọ̀la wọ́n lọ sí hospital direct, wọ́n lọ, wọ́n á dẹ̀ lọ bẹ̀rẹ̀ fún wọn. Ọlọ́run jòkà ẹ̀ẹ́dẹ̀ padà dé láyọ̀ àtàlàfíà láti dúpẹ́. Ògo ni fún Jésù. Jésù Olúwa wa. Ẹ ṣé o. God bless you. God bless you.